Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Ṣé ẹ rójú ayé àbí ẹ rí? Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀? Ẹ rí bí àwọn apanijayé. Ó yẹ kó ti yé ẹ̀yin ọmọ Yorùbá nísìnyí pé kò sí nǹkan kan tí a fẹ́ ṣe ju pé kí olúkàlùkù kó máa bá tiẹ̀ lọ. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ń lọ all over ilẹ̀ wa, tó dẹ̀ ń lọ tó lọ pa àwọn èèyàn wa. Tinubu, níbo ló wà nísìnyí? Ọ̀ṣínbàjò, níbo ni ẹ wà tí ẹ̀ ń allow àwọn marauders, àwọn apanijayé, àwọn ọ̀bàjẹ́ ènìyàn tó ń pera wọn ní Fúlàní, tó ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ni Ọlọ́run, tó dẹ̀ ń lọ káàkiri, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n á pa wá, wọ́n lọ sínú inú oko, wọ́n lọ pa àwọn àgbẹ̀ wa? Ẹ dẹ̀ dákẹ́, ẹ lè sọ̀rọ̀. Ṣé wọ́n ṣépè fún yín ni? Àbí ìjọba tó fẹ́ ṣe yìí ó wà important ju ẹ̀mí àwọn èèyàn tó fẹ́ rule lọ? Tinubu, ṣé bó sọ pé wọ́n ló fi Buhari síbẹ̀? Tí ò bá sí tiẹ̀, Buhari ò lè jẹ. Ó ṣe wá pé Buhari tó ọ̀dà kò sọ ohun tó ń ṣẹlẹ̀ fún, àbí tí Buhari bá di tí ojú tiẹ̀ náà ó fọ́, àbí tí ẹ di Mr. Tinubu, ẹ fẹ́ gbélé ayé, ẹ dẹ̀ fẹ́ sọ gbogbo àwọn tẹ́ fẹ́ rule, ẹ fẹ́ sọ wọ́n di òkú kalẹ̀. Fúlàní wọnú ilé Ọlọ́run, ó ń wọnú mosque wọn náà o, because olórí burúkú ni wọ́n, ẹ̀mí ò jọ wọ́n lójú. Ṣùgbọ́n tó bá fẹ́ para wọn, kó lọ sí ìlú tí wọ́n ti wá. Mali náà ti wá, wọ́n ń ṣe ara Nàìjíríà, wọ́n wá dé Nàìjíríà tán, wọ́n fẹ́ sọra wọn di Ọlọ́run sí wa lọ́rùn. Tinubu òde ń gbè wọ́n nídìí. Àwa wí tó ló fẹ́ jẹ president, àwọn wo ló fẹ́ rule ńgbà tó bá ti pa gbogbo àwọn ènìyàn ẹ̀ tán? Ṣé tó bá di president, ó fẹ́ lọ rule wọn ní north ni? Àbí Mali ló fẹ́ lọ? Àbí Senegal ló fẹ́ lọ? Àbí Niger ló fẹ́ lọ? Kì í ṣe Nigerians ló fẹ́ rule ni? President maker, o ò lè control ẹni tó fi jẹ president. O ò lágbára lórí ẹni tó ná 35 billion lé lórí láti gbé sí wa lọ́rùn. O sọ di albatross around our neck. Mr. Tinubu, àwa wí tó oníwọ̀ Jagaban, you are jaga nonsense, jaga bandit, jaga rubbish, jaga madness. Ìsìn kọ́ ni Fúlàní ti ń pa wá ní. Ó dìgbà wo ni wọ́n gbọ́ pé àwa Yorùbá a lọ sí north, a lọ pa anybody ńbẹ̀? Ṣùgbọ́n gbogbo yín lẹ̀ ń lajú yín kalẹ̀, lẹ̀ ń fetí yín gbọ́, lẹ̀ ń rí igbó Fúlàní ń lọ everyday láláì jagun. Fúlàní máa sọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò, Benue, Middle Belt, ọmọ asọwádà àrùngún kalẹ̀. Ẹ dẹ̀ dákẹ́. Vice President Ọ̀ṣínbàjò, second in command, second in command of what? Igbákejì kí lẹ jẹ́? Tẹ sọ̀rọ̀ yín di apọ̀dàkalẹ̀, tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí bó ṣe ń pa àwọn èèyàn yín. Yes, ẹ kì í ṣọmọ Ọ̀wọ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ o. Tẹ bá ní kò ní dé Jẹ̀bú, kò ní dé Èkó, wọ́n ń ba bọ̀ nìyẹn. Wọ́n ń sọ fún yín pé ibi tó bá wù àwọn làwọn ti lè ṣọdẹ àwọn dé. Wọ́n ti pa more than 70 nínú ilé Ọlọ́run tó má ṣe bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí. Wọ́n ní wọn ò ní respect, wọn ò respect Mohammed. Ṣé àwọn respect Jésù? Àbí kí ni gbogbo yín tí Muslim ò bá tiẹ̀ sọ̀rọ̀? Hey.
Mr. Ọ̀ṣínbàjò, Vice President Ọ̀ṣínbàjò, Pastor Ọ̀ṣínbàjò, Professor Ọ̀ṣínbàjò, ẹ dákẹ́dẹ̀ ń wo bí Fúlàní ṣe ń pa wá. Ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ rí nǹkan kan ṣe sí ó dẹ̀ nígbàkejì níyín. Ẹ níbẹ̀rù Ọlọ́run o, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń sọ̀kalẹ̀, ó ń bọ̀ bá yín. Ìbínú Ọlọ́run ń bọ̀. Tinubu, gbogbo ẹ̀yin governors, Governor Akérèdọ́lù, Akérèdọ́lù, ìlú ẹ̀ náà ti ṣe léyìí, kí ló fẹ́ ṣe sí? Àbí bẹ́ẹ̀ ṣe máa wò náà nìyí tí Fúlàní máa gba gbogbo ilẹ̀ Yorùbá? Wọ́n máa ti ṣe, wọ́n máa ṣe nílọrin. Àfọ̀njá máa jẹ́ kó gba Ìlọrin mọ́ wọn lọ́wọ́. Ṣé wọ́n tún máa ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá? Wọ́n máa pa wá, wọ́n máa sọ wá di slave wọn. Already wọ́n ti ní baba ńlá baba àwọn ti win ní orílẹ̀-èdè Nàìjíríà fáwọn. Wọ́n fẹ́ lọ kó gbogbo, wọ́n fẹ́ Fulanamize Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀ dákẹ́, ń wò wọ́n nítorí pé ẹ fẹ́ jẹ governor, ẹ fẹ́ jẹ president. Ah, tẹ́ bá jẹ́ ẹ̀ ní pẹ́ níbẹ̀ o. Ládùúgbò gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ̀ ń kó 100 million sílẹ̀, ẹ lọ ẹ fẹ́ lọ fi ṣe presidency, ṣùgbọ́n ń pa àwọn èèyàn yín. Ṣé tẹ́ bá di president, ẹranko àbí ewé lè fẹ́ ṣe president lé lórí ni? Nígbà tí kì í ṣe pé wọ́n ṣépè fẹ́yìn people yìí, ẹ̀dẹ̀ ń wò wá bí ẹni tí ẹ̀ lọ́gbọ́n lórí. Tí ẹ̀ bá lọ́gbọ́n lórí, ṣe ẹ̀ ní làákàyè ni? Ẹ̀yin òsùn kàkàkẹ́ rorí ni pé àwọn èèyàn yín ló ń pa yìí. Ṣé wọ́n bí bàbá ńlá ìkọ̀kọ̀ nínú rire kẹlẹ́ fẹ́ lọ sí North, fẹ́ lọ pa wọ́n léèyàn? Ó di èèyàn mélòó tí Yorùbá lọ pa ní North? Ah, Mr. Tinubu, ò ní bẹ̀rù Ọlọ́run o. Ó dẹ̀ bímọ o, ó níyàwó o, ṣùgbọ́n tẹ bá ní kò ní kàn yín, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, gbogbo yín ni Fúlàní máa pa. Àfi tẹ bá dìde, àfi tẹ bá dìde, tẹ bá ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Mr. Tinubu, èmi ò bẹ̀rù ẹ o. Ẹni tó bá ti ní Ọlọ́run, gbogbo ló ní. Ò ní nǹkan kan, olówó lágbára, ṣùgbọ́n ò ní bẹ̀rù Ọlọ́run, ò ní nǹkan kan. Ọlọ́run tí ò wá fún ní highest honour yẹn, òun ló máa get rid of you, torí tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá, ó wà nú àwọn náà tó ní kọ́ máa fi Ìgbòho sílẹ̀. Ẹ̀yin kan náà Ìgbòho fẹ́ ran ọmọ Yorùbá lọ́wọ́, ẹ̀yin náà lẹ ti dé ẹgbẹ́ ẹ̀wọ̀n, ẹ make it useless fún wa. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, mo tún tún sọ, gbogbo yín nìdẹ Ọlọ́run máa bá. Vice President Ọ̀ṣínbàjò, èèyàn Ọlọ́run ló pe rẹ, pásọ̀ ló pe rẹ, ọ̀jọ̀gbọ́n ni ẹ́, ọ̀mọ̀wé ni ẹ́, ó dẹ̀ lajú ẹ lẹ́, ó la etí ẹ sílẹ̀, wọ́n ń pa àwọn ènìyàn ẹ. Ṣé tó bá di president, ẹranko ló fẹ́ jẹ president lé lórí àbí àwọn ènìyàn? Àbí ìwọ tí ò lè ṣe nǹkan kan sìn nígbà tó ṣe jẹ́ vice president lórí Yorùbá, lórí Igbo, lórí South South, sórí South West, sórí South East, tó jẹ́ lórí Benue? Ṣé tí wọ́n bá pa gbogbo wa tán, ṣé wọ́n bí ẹrẹ láti sọ pé ó fẹ́ lọ jẹ president lórí àwọn Fúlàní cabal tó ń kóra wọn jọ? Lẹ́yìn tó bá pa wá tán, wọ́n á wá kó gbogbo Fúlàní tó wà ní West Africa, wọ́n kó wá sí Nàìjíríà, torí pé wọ́n sọ pé Nàìjíríà ní center ilé baba ńlá baba wọn. Ah, Ruga vice president, ẹ níbẹ̀rù Ọlọ́run o. Vice President Ọ̀ṣínbàjò, you are not a man of God. Tó bá wù yín kẹ́ wọ kásọ̀kì, tó bá wù yín kẹ́ gbé Bíbélì 12 dání, ọ̀rọ̀ Bíbélì kọ́ là ń sọ sìn, ọ̀rọ̀ pé ìgẹ́ ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Tinubu, mo pè ẹ́, Sanwó-Olú, Mákindé, Akérèdọ́lù, gbogbo yín tẹ́ pera ní governor, Abíọ́dún olè agbéwiri apànìyàn, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn yín, ẹ dẹ̀ sì fẹ́ jẹ president, ẹ fẹ́ jẹ governor. Ìdájọ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀ bá yín. Kí unknown men, unknown gunmen, all the time ní unknown gunmen ló ń lọ sí ilẹ̀ Yorùbá, ló ń lọ sí ilẹ̀ Ìgbò, ló ń lọ pa wọ́n. Ṣe fẹ́ wọ́n á dẹ̀ lọ́wọ́ ìnírí wọn mú. Ẹ dẹ̀ sọ pé Ẹ̀ ń ṣèjọba. Ìjọba Ọlọ́run ó ju gbogbo ìjọba tẹ́lẹ̀ kó papà lọ. Idà tí ẹ fi ń jẹ́ kí wọ́n máa fi pa àwọn mẹ̀kúnnù, àwọn ènìyàn Ọlọ́run, torí pé wọn ò lówó, wọn ò lẹ́nìyàn, ṣùgbọ́n lẹ́jẹ̀ lọ́rùn, wọ́n dẹ̀ ní Ọlọ́run. Mo fẹ́ kí ẹ mọ̀, Mr. Tinubu, mo fẹ́ kó mọ̀ pé ò ní agbára, nítorí tó bá ní agbára, ó yẹ kó ti mọ nǹkan tó máa ṣe pẹ̀lú àwọn Fúlàní tó ń lọ kówó fún. Tó máa nílé bá jó wàá lọ Kàdúná. Ṣé El-Rufai jẹ́ ènìyàn Ọlọ́run tí wọ́n láti sopọ̀? Ṣùgbọ́n ẹni èṣù ni ẹ́, ẹni èṣù ni ẹ́, Mr. Jagaban Ahmed Bọ́lá Tinubu. Ò ní bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n bó ṣe ń jẹ́, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ẹ, so that wàá lè mọ̀ pé mere mortal ni ẹ́. Gbogbo ohun tó bá fẹ́ kó lọ ṣe, tó bá fẹ́ kó kó 15 billion kó lọ fi bribe wọn ní north, tó bá débẹ̀, ò ní pẹ́ ńbẹ̀, ó tiẹ̀ ní débẹ̀, torí pé kí ni? Ó ti tàpá sí ìṣe Ọlọ́run. Ìwọ fún ara ẹ, ó ti mọyì ẹ̀jẹ̀ tó ní lọ́wọ́, tó ní lọ́rùn, ẹ̀jẹ̀ àwọn ènìyàn tí Ọlọ́run dá, tí àwọn assassin yẹn tó fi ń panu. Ṣùgbọ́n wàá rí bínú Ọlọ́run, wàá rí bínú Ọlọ́run. Mr. Vice President, ẹ lọ jókòó, kẹ́ lọ rorí. Èèyàn ní Prophet Elijah, Elisha, wọn ò gba èṣù láyè. Elijah wọlé tó King Ahab, ó sọ fún pé ìran bàbá ńlá bàbá ẹ ló ń da ìlú yìí rú. Ìyẹn ń pẹ́ bẹ́ẹ̀ ń ṣe jẹ́ pásítọ̀ tó pera yín ní pásítọ̀, a whole PhD yín in law, not in any other thing, in law. Ẹ rí gbogbo law lórí burúkú tó ń ṣe, tó fẹ́ sọ gbogbo àwọn èèyàn yín di ẹrú kalẹ̀, ẹ dẹ̀ ń follow ẹ̀. The same law yìí tó ń ṣe kalẹ̀, orí ẹ̀ lẹ ti fẹ́ jẹ, lẹ fi fẹ́ jẹ presidency, tó fẹ́ sọwọ́ yín kò sẹ́yìn, ẹ lè sì fẹ́ ṣe president yẹn. Mr. Vice President, ta lẹ fẹ́ rule? Ọdún 7 tó ti wà lórí oyè yìí nìyí, kí lẹ ṣe fún àwọn èèyàn yín? Ó dá, kí lẹ ṣe fún àwọn ọmọ Nàìjíríà tó máa fi ṣàdúrà fún yín? Ẹkún àwọn èèyàn ó ti tẹ́ Ọlọ́run létí o. Sọ̀rọ̀ wọn ó ti dé ọ̀dọ̀ Ọlọ́run. Tẹ́ bá rò pé Ọlọ́run ò rántí àwọn mẹ̀kúnnù, irọ́ lẹ pa. Àwọn áńgẹ́lì wọn gan, wọ́n ń fẹjọ́ yín sun Ọlọ́run. Mr. Ọ̀ṣínbàjò, ń kí n tẹ́ bá pera yín pé ẹ jẹ́ ènìyàn lásán ní níwájú Ọlọ́run. You are not spirit, you are a man, a mere mortal. Bẹ́sẹ̀ lè rùn kẹ́lẹ́ ẹni agbára tó ẹ lè ní agbára ju Ọlọ́run lọ, torí ẹni tó dá yín, tó mọ̀ yín, ó mọ̀ pé èèyàn lásán ni yín. Tí a bá wá gbé yín sípò ọlá, ipò iyì, ipò ògo, tẹ́ fẹ́ fi ìbàyé jẹ́, tẹ́ fẹ́ fi dalẹ̀ ayé rú, ẹ rí bínú Ọlọ́run tí ọmọtọmọ tayataya. Ọlọ́run máa kẹ̀yìn sí yín. Jagabanu Ahmed Bọ́lá Tinubu, ó ti ṣiṣẹ́ o. Kì í ṣe níwájú mi, kì í ṣe níwájú Nàìjíríà, níwájú Ọlọ́run ọba tó dá ẹ. Ẹ̀jẹ̀ àwọn èèyàn ń kélé yín lórí, èpè ń gorí yín, bó ṣe ń gorí yín ló ń gorí ọmọ yín àti àwọn ọ̀randíran yín tí à ní rántí mọ́ tẹ́ bá jáde láyé. Gunmen lọ sí Ọ̀wọ̀. Tó bá yẹ Ọ̀wọ̀ mí ní respect, ó mí ní honour, ó mí ní dignity. Wọ́n wọnú ilé Ọlọ́run lọ, kì í ṣe nínú ilé wọn o, nínú ilé Ọlọ́run bí tó ti ń jọ́sìn. Wọ́n pa more than 70 people. Kò sí kankan nu yín tó jáde tẹ condemn ẹ̀. Ẹ dákẹ́ jẹ́jẹ́. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí ìbínú Ọlọ́run. Vice President Ọ̀ṣínbàjò, ẹ lọ jókòó, kẹ́ lọ rorí, kẹ́ lọ bí Ọlọ́run irú ìgbésí ayé tí ẹ ń gbé. Àwa wí tán, ẹ ní awoism lẹ́ ń ṣe. Ṣé àwọ̀ wà láyé?
A máa jẹ́ kí Fúlàní máa fi wá panu bíi sèré, bíi súyà. Everyday ní Fúlàní ń tẹ ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀. Ó di Fúlàní mélòó tí ọmọ Yorùbá pa? Tó má tiẹ̀ pẹ́yọ́ kan, wọ́n á fi pa bíi 20 nù wa. Ẹ̀dẹ̀ jókòó, inú yín ń dùn. Orí burúkú inú yín ó ti bà tòde jẹ́. Ẹ̀ ń jẹ́ kó máa pa àwọn èèyàn wa bẹ́ẹ̀ tó ń pa díẹ̀. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀ sọ nǹkan kan nítorí pé ẹ fẹ́ di president, ẹ fẹ́ di governor. Ah, ẹ ti bà ayé jẹ́. Tinubu ò ní bẹ̀rù Ọlọ́run. Vice President Ọ̀ṣínbàjò, ah, Ọlọ́run máa kọ̀dí àìmọ̀ ṣe sí yín. Tẹ́ bá lẹ lágbára, ẹ lówó, ẹ ní gbogbo nǹkan tí ẹ lè fi jẹ mẹ̀kúnnù níyà, tẹ́ ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run. Torí gbogbo ọmọ Yorùbá tí ẹ ń pa pé wọn ò lè ṣe nǹkan kan fún yín, ẹ̀jẹ̀ wọn bẹ̀rẹ̀ sí ní ké lórí yín láti ní lọ. Ẹ lè rí ìtúsílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ lè rí ìdáríjì. Tinubu, ó pèrè ní Jagaban. You are jaga nonsense, jaga madness, jaga wèrè. Ẹ jókòó, ẹ ń deliberate bẹ́ẹ̀ ṣe máa di president. Ìlú òtòrò, àwa táwa lókèrè àlè wálé, torí tá a bá wálé, bí mẹ́fà bá wálé nu wa, márùn ò ní padà. Ẹ̀dẹ̀ ni ó lágbára. Oníwọ̀ ló sọ Buhari di president. Ìwọ tó sọ Buhari di president, ò fọkùn sí lọ́rùn pé kò lè kọjá bíbá yìí. Jagaban, ò ní bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀rù Ọlọ́run ò bà ẹ́, ò ní bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ìjọ kan ó máa jẹ́ ìjọ kan fún ẹ tó máa sùn tó ní jí mọ́, ro ẹ̀yìn ọ̀la, torí olóò bímọ, ó bímọ, ó dẹ̀ fẹ́ kí ọmọ ẹ kó pẹ́ láyé. Ṣùgbọ́n ẹ̀ ń pa àwọn ọmọ lọ́mọ. Tẹ́ ẹ bá pa àwọn ọmọ lọ́mọ, àwọn tó ń pa wọ́n, ẹ fún wọn ní wọ́n ní pé wọn ò lè má ṣe léyìí. Ẹ dákẹ́. Your quietness, your silence means acquiescence. Ó mì pé kò sí nǹkan tẹ̀rí tó bá dé ńbẹ̀. Wọ́n ṣe lè pa èèyàn yín tó, as long as ẹ̀yin bá ti wà lórí oyè, ẹ máa jọyè yẹn bọ̀ tí ẹ̀ ní ní peace. Ewé ojú omi kò kí ń ní ìsinmi, ẹ̀ ní ní ìsinmi, àfi tí ẹ bá mú ọmọ orogun kẹ ro orí yín, kẹ bá àwa Yorùbá, kẹ bá wa lé Fúlàní lọ sí ibi tó yẹ kó wọ. Ọmọ inú igbó ni wọ́n, ẹranko ènìyàn ni wọ́n, ṣùgbọ́n àwọn ẹlẹ́fẹ́ bá ṣe. Ẹ̀ ń wá wọn Nàìjíríà pẹ̀lú ẹranko, ẹ̀ ń wá wọn Nàìjíríà pẹ̀lú àwọn ayẹ́nà, àwọn kìnìún apanijẹ́, àwọn ẹlẹ́fẹ́ bá ṣe. Mr. Ọ̀ṣínbàjò, nǹkan tó dùn mí fún wọn jù ni pé oní pásítọ̀ ni ẹ́, a pastor tí ò lè sọ tọrọ. You have no voice for the voiceless and you are a pastor. Who are you pastoring? Who are you pastoring? Who are you comforting? A pastor is supposed to be a shepherd. Who are you shepherding, Mr. Vice President Osinbajo? You are taking your own people to the slaughter, to the slaughterer. And you call yourself a pastor. Ah, Mr. Osinbajo, ojú kòkòrò yín, ojú kòkòrò ó lè. Kẹ́ni má ní èèyàn níyín. Afẹ́kẹ́ni jẹ kẹ́ni má yò òun níyín. As long as ilé yín bá ti ń yó, ẹ̀yin ò kíà nípa ọmọ ẹnìkankan. Ṣùgbọ́n ẹ rí idà Ọlọ́run. Bí idà Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ sílé Pharaoh, bẹ́ẹ̀ ló máa sọ̀kalẹ̀ sílé yín. Idà Ọlọ́run tó sọ̀kalẹ̀ àti òjò iná tí Ọlọ́run rọ̀ lé àwọn Amọ́ráìtì lólórí á sọ̀kalẹ̀ sílé yín, àyàfi tẹ́ bá ṣe ẹ̀tọ́. As a vice president, ẹ mi ò rí nǹkan kan tẹ́ ṣe fún àwọn ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ń pa wá lójoojúmọ́. Wọ́n gbé Ìgbòho lọ sẹ́wọ̀n, ẹ̀ sọ̀rọ̀, ó tẹ́ yín lọ́rùn torí pé Ìgbòho fẹ́ da constituent yín rú. Ẹ níbẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹ̀yin governor, Yorùbá governors, ṣẹ̀rí sìn àwọn tó fẹ́ bá jayé nìyẹn. Ó ń láti jẹ́ pé majority of yín, àtọ̀ Fúlàní náà fi dá yín. Àwọn bàbá yín, ọba bá ńlá bàbá yín, Fúlàní náà ti wá. Nítorí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ń pa àwọn èèyàn yín day in, day out, ẹ dẹ̀ ń dákẹ́. As long as ẹ̀yin bá ti jẹ́ governor, kò kàn yín. Níjọ́ tó máa kàn yín ni pé wọ́n á pa ọmọ yín, wọ́n á pa aya yín, wọ́n á pa ìyá yín, wọ́n á pa bàbá yín. Màá wá wò ó ń gbà yẹn bí yẹn máa sọ̀rọ̀ abẹ́ẹ̀ ní sọ̀rọ̀. You have all lost your conscience. Your conscience is dead. Fúlàní ti fowó ra ẹ̀mí yín. Your soul is been sold to the devil. Ẹ fẹ́ pẹ́ láyé, ẹ ti sọ ọ̀run yín nù. Orí burúkú tinú yín ó ti bà tọ̀dẹ́ jẹ́, kò jẹ́ kẹ́ lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí idà Ọlọ́run, ẹ rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹ̀yin governor tẹ́ jẹ́ governor Yorùbá, tí ẹ bá dìde kẹ́ ẹ fi mọ̀ ṣe ọ̀kan, kí ẹnu yín papọ̀ lórí nǹkan tó fẹ́ ṣe fún àwọn Fúlàní yìí, ẹ̀yin gan ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìbínú Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ó wà nínú Bíbélì yìí pé ẹ sọ fún aṣebi ìka ènìyàn pé kò ní dára fún wọn, kò lè dára fún yín, torí pé ẹ mọ̀ láti bí ọdún 2 tí Fúlàní ti ń pa wá. Wọ́n pa Dr. Borode, wọ́n pa Tèmítọ́pẹ́. Ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, kò kàn yín torí pé kò kí ń ṣe bí yín, kò ń ṣọmọ yín. Ṣùgbọ́n tẹ́ ń sọ fọlọ́run ni pé tó bá ṣe wọ̀n ẹni kò ṣe ṣe. Ọlọ́run máa dìde o, torí Ọlọ́run máa ń gbèjà àwọn ọmọ aláìní. Tẹ́ bá rò pé ẹ máa mú jẹ gbogbo ohun tí gbogbo yín ṣe, irọ́ lẹ pa. Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ọlọ́run fún yín ní rope. Tí ẹ bá ṣọ́ra ṣe, rope yẹn lè máa fi hang ara yín. Gbogbo yín, nkí ohun tẹ́ bá rò pé jẹ́ níwájú Ọlọ́run, ènìyàn lásán ni yín. You are mere mortals. Agbára tẹ́ rò pé ní, irọ́ lẹ pa, torí gbogbo yín lè sùn kí kankan nu yín má jí lọ́la. Kò sí tẹ́ bá dé ọ̀run, kẹ́ lọ pọ̀ Ọlọ́run lẹ́jọ́, nítorí pé Ọlọ́run sì gbà yín láyè kẹ́ máa mí, kẹ́ máa make evil decision yín. Ẹ rò pé ní agbára, ṣùgbọ́n bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ọba tá a pè tó ń dáhùn, ẹ rí kọ̀sì níwájú Olúwa. Gbogbo ohun tẹ́ fẹ́ fún àwọn ọmọ yín tí ẹ̀yin rò pé bẹ́yà ó máa ṣe é ṣe, kan lọ sí Amẹ́ríkà, kan lọ sí Australia, kan lọ London, kan lọ kàwé, tẹ́ ń deny àwọn ọmọ aláìní ènìyàn, ọmọ aláìlówó lọ́wọ́. Àwọn ọmọ yẹn kàwé náà, wọn ò ní ṣoríire, wọn ò ní ṣoríire, torí pé ẹ deprive àwọn ọmọ mẹ̀kúnnù láti fulfil destiny tiwọn. Fúlàní ń wọlé Ọlọ́run, ó ń lọ pààyàn bẹ́ẹ̀ tó ń pa ní abattoir. Kò tí ì sí kankan nu yín tó sọ̀rọ̀. After 6 hours, 8 hours, ẹ dẹ̀ ń pera yín ní governor, ẹ̀ ń pera yín ní jagabanu, jagabandit, jaga nonsense, jaga vagabond. That's what you are, a vagabond of the highest order, a man that has no common sense, a man that has lost his soul. That is you, Ahmed Tinubu. Ó níbẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ẹ, bó ṣe lè ní agbára tó. Ọba ọ̀run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ẹ. Ìka ènìyàn ni ẹ́. You have sold your soul to the God of Mammon. Owó ló ń sìn, bọ́tọ̀ owó ló máa sìn ẹ́. Ó ò tiẹ̀ ní rí èèyàn sìn ẹ́ gan sef, torí yọ́ tí ìdájọ́ bá dé, ó lè jẹ́ ìwọ àtọmọ àtaya ẹ lọ́lọ́run máa fà lọ. Ìka ènìyàn ní. Mr. Vice President, Pastor Ruga, Ẹ lọ jókòó, kẹ́ lọ rórí yín o. Right now, right now, ẹ dàbí Saul lójú mi ni, bíi King Saul. Ọlọ́run máa gbadé yẹn lórí yín o, torí ẹ mọ́ lò. Ẹ ti kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run, ẹ ti tẹ ejò lẹ́sẹ̀ mọ́lẹ̀, ẹ máa rí ìbínú Ọlọ́run. Dr. Ọ̀ṣínbàjò, Professor Ọ̀ṣínbàjò, Pastor Ọ̀ṣínbàjò, Vice President Ọ̀ṣínbàjò, gbogbo title tẹ́ fẹ́ gbé dání tí ò fún yín visa dé ibodè ọ̀run, òun lè ń jà lé lórí, lè ń para yín lé lórí. Níbo lẹ ti rí 100 million tẹ́ fi ń gba fọ́ọ̀mù? Iṣẹ́ tẹ́ ti ṣe láti 35 years, ẹ ṣírò ẹ̀. Níbo lẹ ti rí 100 million ní Nàìjíríà? Ẹ Mr. Ọ̀ṣínbàjò, ìyà tí a pọ̀ níwájú Ọlọ́run, torí pé ìdájọ́ inú church gan ló máa ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ ní pásítọ̀ ní ẹ́. Àwọn tó gbé ẹ débẹ̀ tán náà fẹ́ kó lọ jẹ second in command, wọn sọ tọrọ fún ẹ ipe tìyá àti ẹ̀gbọ́n á pọ̀ ju tàwọn Jagaban gan alára lọ, torí Jagaban sọ pé òun aláàjì kan, alájà kan, àbí whatever. Jagaban, jaga idiot, jaga nonsense, jaga vagabond, jaga madness. Bó ti wọ́ mo ní pastor ní ẹ, pastor, pastor that cannot speak truth to power. Ó ń bẹ̀rù Fúlàní torí pé ó fẹ́ kú. Lọ wo orílẹ̀-èdè ayé, gbogbo àwọn tó bring changes to their countries, wọn ò pẹ́ láyé. Martin Luther King, 39 years ló kú. Ṣùgbọ́n àmọ́ tó ṣe fún Amẹ́ríkà concerning ọ̀rọ̀ dúdú. Mr. Mandela, nítorí àwọn èèyàn ẹ̀, ọdún 27 ló fi lọ sí ẹ̀wọ̀n nítorí àwọn èèyàn ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ fijọ́ kan jìyà lórí àwọn tẹ́lẹ̀ fẹ́ rule. 27 years ni Mandela ṣe. Ń tẹ́ṣe máa mọ̀ yí pé orúkọ ẹ̀ ò ní parẹ́ nínú history South Africa nìyẹn. Nígbà tí Ọlọ́run bá bá wa kó yín kúrò lórílẹ̀‐èdè ayé, kò sẹ́ni tó máa rántí yín tìrantìran bí wọ́n ṣe rántí Akíntọ́lá lẹ́nìí náà ní rántí yín. Jagaban, níjọ́ tó bá ti kú ni gígì ẹ̀ ti wọ mi, kò sẹ́ni tó máa rántí ẹ̀. Tá a bá rántí ẹ̀, èpè lẹ́ máa fi ránṣẹ́ sí ẹ nínú nọ́tò nínú sàré, nínú ọgbà èṣù tó bá wà. Kò sẹ́ni tó máa rántí ẹ̀ fún dáadáa. Bá a ṣe rántí Akíntọ́lá fún dáadáa, tá à ní rántí Àbáṣà fún dáadáa, à ní rántí ìwọ náà, torí o ti bayé jẹ́, o ti bójú Yorùbá jẹ́, o ti ṣèkà, o ti tẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀. Mr. Vice President, go and sit down and ask God where you have missed it. You have missed it. And God is giving you time to come back. Because according to First John chapter 1 verse 9, if you will turn away from your sin, He is just and faithful to forgive you all your sins and cleanse you from all unrighteousness. Ìyí tó ń ṣe ń sìn, unrighteousness ni o. Òun ní bó ṣe ń pa àwọn èèyàn, ò dìde kó sọ̀rọ̀, kó tiẹ̀ jà, kó tiẹ̀ ṣe é léṣe, ká máa sọ pé àwa ló ń jà fún. Ó dákẹ́ síbẹ̀. Ó dákẹ́ síbẹ̀. As long as you remain vice president tó ń collect 30 million every month, every year fún ọdún 7, kò fún ẹ ní passport dé heaven o. Kò fún ẹ ní passport, not to talk of visa dé heaven. Tí ò bá ṣọ́ra ṣe, neighbor ló máa jẹ́ fún Satan. Satan á máa bí ẹ bá anointing tó lọ fún ẹ, kí ló fi ṣe? Ẹ máa rí ìbínú Ọlọ́run, gbogbo yín tí ẹ korí ọmọ Yorùbá sínú kòtò. Ìwọ Tinubu, ó jí gbogbo owó Lagos, ó fi ń tún ayé Fúlàní ṣe. Ó ti béèrè fún ìbànújẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìbànújẹ́ ló máa fi gbẹ̀yìn ayé ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe, ó ò lè ní happiness. Joy tó ń wá láti inú Ọlọ́run máa gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ gan ò ní ní peace torí pé ò fún wọn ní ewé ojú omi kò kí ń nísinmi. Ò lè nísinmi torí pé kí ni? Ò fún ẹnìkankan ní ìsinmi mọ́ nílẹ̀ Yorùbá. Má expect pé o máa nísinmi. What you sow is what you reap. You have sowed disaster, chaos, kidnapping, murdering, gbogbo ẹ̀ ló ti sow, and so shall your harvest be. N tó máa kó náà nìyẹn. Mr. Ọbásanjọ́, ex-president Ọbásanjọ́, ẹ kú iṣẹ́, ẹ gba gbogbo ilé, gbogbo oyè ilé ayé, president lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, àárín tẹ́ ṣe. Ẹ ń fi agbára yín, ẹ fi ń jẹ àwọn ọmọ aláìlènìyàn níyà. Tí ẹ bá lọ yíwà padà, ẹ̀yin gan ẹ rí ìbínú Ọlọ́run o. Bàbá Àrẹ̀mú, bàbá Ìyábọ̀, ex-president, ex-military officer or ex-military major general or whatever tẹ́ bá pera yín, ẹ̀ ń rí bọ́n ṣe ń pa àwọn èèyàn yín. Níbo ni courage of a soldier wà? Where is your courage as a soldier? A kà nípa David tó fèsì Goliath. If Buhari is our Goliath, can't you face him? You call yourself a soldier man. Buhari dem ó empower àwọn Fúlàní kan máa pa wá, and you are there. Kí wàá ní iyì yín? Kí ni glory yín as an ex-military man? Kí ni glory yín, sir? A soldier man like you, ẹ lè face soldier ẹgbẹ́ yín when your own people are concerned. Mi ì sọ pé friend yín o, a whole nation, the Yorùbá nation tó ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá jọba náà, orí ta lè fẹ́ jọba lé lórí? Ṣé Fúlàní gbà yín láyè kẹjọba lórí àwọn lórí? Torí tí Fúlàní bá gbà yín láyè, 1999 constitution, ó yẹ kẹ́ ti dáwó kẹ́ kún wọn. Ẹ̀ ń dance to their tune torí pé ẹ fẹ́ lówó, ẹ fẹ́ lílé, ẹ fẹ́ lọ́nà, gbogbo ẹ̀ lẹ́ máa dálẹ̀. Jagaban, gbogbo ohun tó fi ilé ayé kójọ, ọrọ̀ tó kójọ pẹ̀lú ojú kòkòrò, pẹ̀lú olè, is one day, ìjọ kan ló máa da gbogbo ẹ̀ lẹ́lẹ́, òní rántí pé òní nǹkan kan. Wàá wá lọ jẹ́wọ́ fún Ọlọ́run tó gbélé ayé ṣe. Ó sọ Èkó dahoro, omi ń gbé, ó ń gbélé lọ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ tó kàwé ò ríṣẹ́. Mr. Ọbásanjọ́, ẹ̀yin náà ní kó cancel history so that àwọn ọmọ wa ò ní mọ bí ìlú wọn ṣe rí, àwọn ènìyàn wọn. Ẹni kó cancel history. Wọ́n ṣe cancel history lọ́nà máa cancel ẹ̀yin náà. Kò sẹ́ni tó máa rán tẹ́ bá kú tí yẹn àti ẹ̀tún wọ̀ sí ju Takíntọ́lá lọ, torí Akíntọ́lá ò jẹ́ president, ẹ̀yin jẹ́ president. Kò sẹ́ni tó máa rántí yín. Tá a bá rántí yín, níjọ́ tí a bá rántí yín, a máa fi èpè ránṣẹ́ sí ìrandíran yín. Bó ṣe máa rí fún yín nìyẹn. Jagaban, Vice President Ọ̀ṣínbàjò, ex-president Ọbásanjọ́ àti gbogbo ẹ̀yin governor Èkó tẹ́lẹ̀ lágbára, governor gbogbo ilẹ̀ Yorùbá, tí ẹ bá fìmọ̀ ṣe ìkan, kẹwọ́ bẹ ṣe máa gbà wá lọ́wọ́ àwọn apanijayé yìí. Tẹ dákẹ́ tẹ́lẹ̀, ẹ ṣàfẹ́ máa run lọ, ẹ máa run sínú kòtò ni. Ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀, òjò ìbànújẹ́ á sọ̀kalẹ̀ sínú ilé yín, á rọ̀ lé yín lórí tọmọtọmọ, tayataya, àyàfi tẹ bá ṣe àtúnṣe. Tí ẹ bá ṣe àtúnṣe, gbogbo yín, mo tún sọ, ẹnu mi gbà pẹ̀lú àṣẹ Elédùmarè ni, kì í ṣe pé bí a mú ní agbára. Tí ẹ bá jókòó, kẹ́ forí kun orí, kẹ́ fikùn lukùn, kẹ́ wá ní tí a máa ṣe sí ọ̀rọ̀ Fúlàní wọ́n ṣe ń pa wá. The sword, that same sword tí Fúlàní fi ń pa àwọn èèyàn wa, á sọ̀kalẹ̀ sí yín àti àwọn ọmọ yín lórí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lọ jókòó kẹ́ ro orí, ẹ lọ jókòó kẹ́ ronúpìwàdà, kẹ́ mọ ohun tí ẹ lè ṣe kí ọ̀rọ̀ yìí tó di bó ló yà mí. Already Fúlàní ti ń sọ fún wa pé kò sí ní ta lè ṣe.
Mo wá fẹ́ mọ̀ bí ọmọ ọkọ ni yín àbọ̀mọ àlè. Ó dìgbà kan náà. Mo dẹ̀ mọ̀ pé èyí tí Fúlàní ṣe yìí, tí ẹ̀ bá tún ṣe nǹkan kan, wọ́n á tún dìde, wọ́n á tún ṣe míì, tó wọ́n ti mọ̀ yín pé òjò ló pọ̀ nù yín. Wọ́n ti mọ̀ yín, wọ́n ti rí yín, wọ́n ti mọ̀ weakness yín. Ẹnu lẹ níbi ìtajà kàrà, ṣùgbọ́n ẹ wá lé ẹnu tẹnu méje bá papọ̀, tó bá tún jẹ́ pé ẹnu àjàkàrà nìkan ni gbogbo yín méjèèjì ní, governors bíi mẹ́fà, Jagaban and vice president, ẹ ti pé mẹ́jọ. Tí ẹ bá rorí tẹ sì fẹ́ bá àwọn Fúlàní tẹ fẹ́ bá ṣe nìyẹn, àwọn tó mú yín pa bí ẹ̀dìyẹ, tó ń pa yín, tó ń dẹ̀ ń dí consequences pé kí lẹ fẹ́ ṣe, tó ń sọ fún yín pé kí lẹ fẹ́ ṣe, a máa gbalẹ̀ bàbá ńlá bàbá yín lọ́wọ́ yín. Ẹ dákẹ́, ẹ̀ ń rẹ́rìn pẹ̀lú wọn. Bí ẹnu mi ò gbá o, bí ó gbá o, ó dàbí pé ìwà ọmọ àlè nìyẹn, torí ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Fúlàní ń sọ fún yín pé ilé bàbá yín àwọn máa gbà lọ́wọ́ yín, wọ́n dẹ̀ ń pa yín ní nǹkan kan. Gbogbo institutions tó wà ní Nàìjíríà, Fúlàní ló ń rule ẹ̀. Ẹ dẹ̀ lẹ wà educated, ẹ wà sophisticated, ẹ wà cultured. Ṣé ìlú tó wà sophisticated, tó ní sophisticated people like bó ṣe yẹ kó rí nìyẹn? In 1960, ó ti di 62 years. Ṣé bó ṣe yẹ kí ìlú rí nìyẹn? It took Dubai 21 years to become a mega nation. Níbo lẹ wà? Fúlàní sọ ìlú yín di ahéré ahoro. Ẹ dẹ̀ jókòó, ẹ̀ ń bá wọn rẹ́rìn. Ojú gbà mí tì fún yín. I'm so ashamed of all of you. Látòrí Jagaban tó péré ẹ̀ ní afọbajẹ, ó fọbajẹ, ò ní control lórí ẹni tó fi jẹ. Ó dẹ̀ ń sọ fún ẹ pé ìwọ kọ́ ló fi ń jẹ́ president kankan. Ó kówó sílẹ̀ ni, ó kówó sílẹ̀ ní gangan, kó sílẹ̀, òun máa jẹ́. How stupendous of you! I'm so ashamed pẹ̀lú gbogbo gàràgàrà tó ń ṣe. Ó kù síbi kankan. Mr. Vice President, you should be ashamed of your calling as a pastor. Wọn ò bí ìyáláyà King Ahab rè kó kọjá àyè lọ́dọ̀ Prophet Elijah, Elisha. Wọn ò bí wọn rí o. Ṣùgbọ́n wọ ọwọ́ òdì ní Fúlàní fi ń gbẹ létí lọ́sí. Àwọn tó ń tiẹ̀ tó ń lè fìdí ìgò kọ̀wé, àwọn ló ń command. You should go and bury yourself. I don't know what you are going to do with yourself, but get yourself out of the way. You are a nonsensical, educated moron, imbecilic nuisance. Ṣùgbọ́n ẹ bọ́ lọ́run bẹ́ẹ̀ o, gbogbo yín lè máa bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì, àtẹ̀yìn governor tẹ wà complicit. Ká ní pé ẹ support Ìgbòho ni, ìyáláyà Fúlàní ò tó ṣe ohun tó fẹ́ ṣe. Ìgbòho àti bá yín handle ẹ̀. But since tẹ sọ pé ẹ fẹ́ rí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ya yín ni. Tí Fúlàní bá pa wá tán, á wá descend lórí yín. Àwọn ọmọ yín náà máa fi ṣe súyà gbẹ̀. Wọ́n á yìn tó bá pa wọ́n tán, wọ́n á gbé wọn fún Chinese kan, sọ wọ́n di corned beef. Ṣe lórí yín ò pé ni? Fúlàní á bá yín gé sílẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Kí Ọlọ́run ọba kó túbọ̀ fún wa láyè. Bí a bá ń sọ̀rọ̀ sí yín, bí orí yín á pè, because right now orí yín dín kọ́tà, ó ti dín kọ́tà, as a matter of fact, ó ti dín three quarters. Ibi tẹ́ bá sọ sí, ẹ lọ mú kẹ́ túbọ̀ ró dáadáa. Orí yín ó ti gbé ṣó. Ọlọ́mọ á jẹ́ kó jẹ́ pé ìṣó yẹn ló máa kàn mọ́ yín lágbárí tí máa fi wo bòde. Ó dìgbà kan náà. But you should all be ashamed of yourself. N tó happen lọ́wọ́ lẹ́nìí, tẹ́ ẹ bá dìde kẹ́ ṣe nǹkan kan sí, màá mọ̀ pé olórí ọmọ àlè ní gbogbo yín. Tí ẹ bá dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún Fúlàní pé enough is enough, then I will know that you have no balls, you have no compunction, and you have no guts. I will know that you are all godless, godless, toothless bulldog lè máa jẹ́. Pariwo, give me 4 years, give me this years, I will do this. Ẹ lè ṣe nǹkan kan tí ẹ bá rí nǹkan kan ṣe sí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ lẹ́nìí. Ọmọ àlè ní.
Dìgbà kan náà, àtúntúra.